Adeleke fẹ́ẹ́ ṣètò iṣẹ́ abẹ ọ̀fẹ́ fún 20,000 nípínlẹ̀ Ọ̀ṣun. Ó kéré tán 20,000 èèyàn káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò jàǹfààní ètò iṣẹ́ abẹ ọ̀fẹ́ tí gómìnà Adémọlá Adeleke fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Ètò yìí ni yóò jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ látìgbà tí Adeleke ti dé orí àlééfà, ó sì wà fún àwọn tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ ṣùgbọ́n tí wọn kò ní owó tàbí agbára láti ṣe é. Nínú irú ètò ìwòsàn bẹ́ẹ̀ tíjọba kọ́kọ́ ṣe káàkiri ẹkùn mẹ́sẹ̀ẹ̀sán tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun, èèyàn 22 ni wọ́n jàǹfààní ètò náà. Lára àwọn tí wọ́n dá lóhùn nígbà náà ni àwọn tí wọ́n ní kókó ara wọ́n fún àwọn tí wọ́n ní àìsàn ojú ní gíláàsì lẹ́yìn tí wọ́n tọ́jú wọn tán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbi ètò ẹlẹ́ẹ̀kejì yìí, gẹ́gẹ́ bí kọmíṣánná fún ètò ìlera nípìnlẹ̀ Ọ̀ṣun, Amòfin Jọlá Akíntọ́lá ṣe ṣàlàyé, ó ní ó lé ní 20,000 èèyàn tíjọba ní láfojúsùn. Akíntọ́lá ṣàlàyé pé ìjọba ti mú ìlú méjì méjì ní ìhà kọ̀ọ̀kan nípìnlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ìwọ̀ oòrùn, ìlà oòrùn àti àárín gbùngbùn. Ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí sì ni ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ètò iṣẹ́ abẹ náà yóò wáyé ní ìlú Iléṣà, Ilé-Ifẹ̀, Ẹdẹ, Ìwó, Ìlá àti Òṣogbo. Gbogbo àwọn èèyàn tí wọ́n sì ń gbé láwọn ìlú tó yí àwọn ìlú mẹ́fẹ̀ẹ̀fà yìí ká tí wọ́n sì nílò iṣẹ́ abẹ ni wọn yóò jàǹfààní rẹ̀. Akíntọ́lá sọ síwájú sí i pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà àti nọ́ọ̀sì láti University of Ọ̀ṣun Teaching Hospital nílùú Òṣogbo àtàwọn ọsibítù ìjọba míì ni wọn yóò kópa nínú ètò iṣẹ́ abẹ ọ̀fẹ́ yìí. Ó ní ètò ìwòsàn ọ̀fẹ́ náà yóò tún mú ìtura bá àwọn aráàlú, pàápàá lásìkò yìí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà dẹnu kọlẹ̀ látàrí àfikún owó epo bẹntiróòlù. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.